Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hey, Wing Commander. How are you?
To acquaint you with the composition of the parade. There are 6 guards on parade this morning. The number 1, 2, and 3 guards are provided by the Nigerian Army. Number 4 guard is provided by the Nigerian Navy. Number 5 guard is provided by the Nigerian Air Force. While number 6 guard is provided by the Nigerian Police. On parade also is the highly revered component of regimentation, the color party, which comprises the ensigns, escort to the colors, and the parade regimental sergeant majors. We also have on parade this morning the mass band comprising of the Nigerian Army, Navy, Air Force, and the Nigerian Police.
Tó kúrò àtàyè ní ìdùnnú gbogbo ayé ni. Please, I have Excellency, I have to talk now.
Permit me to recognize the presence of the former President of the Federal Republic of Nigeria, His Excellency Goodluck Ebele Jonathan, GCFR, and his lovely wife, Dame Patience Jonathan.
Ẹ má bínú, wọ́n tún bá wa sọ̀rọ̀ lára àwọn lọ́balọ́ba tó wà níbí.
You are welcome, Your Excellency.
Ẹ̀yin ilé wa, Eagle Square láti wà báyìí níbi.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshegungun Omoyoba. Tinubu a yamma sallama jagoran Yarbawa Gongon Omoyoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omoyoba. Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omoyoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi ka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omoyoba. Gwamnan Lagos mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshegungun Omoyoba. Ga Abdurrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.